Gẹ̀tìmánù iléèwé fipá bọ́mọ ọdún 4 lò pọ̀. Àwọn ọmọ Nàìjíríà ti ń pè fún ìdájọ́ òdodo lórí mọ̀lẹ́bí kan tí wọ́n fẹ́ẹ́ fọwọ́ ọlá gbá lójú látàrí bí wọ́n ṣe ń jà fún ọmọ wọn obìnrin ọmọ ọdún 4 tí aṣọ́gbà iléèwé wọn fipá bá láṣepọ̀ nínú ọgbà iléèwé wọn ọ̀hún, Greater Scholars International School, èyí tó wà lágbègbè Lẹ́kì. Nígbà tí olùdásílẹ̀ iléèwé náà kò ṣe nǹkan kan lórí ọ̀rọ̀ ọ̀hún ni bàbá ọmọ náà gba tẹ̀sán ọlọ́pàá lọ láti fẹjọ́ sùn, ṣùgbọ́n níṣe ni obìnrin tó níléèwé náà tún ń dẹ àwọn jàǹdùkú sí i láti lù ú tí kò bá jáwọ́ ẹ̀sùn tó fi ń kan aṣọ́gbà náà. Oríṣiríṣiì àwọn èèyàn lórí ẹ̀rọ ayélujára ni wọ́n ti ń pe iléeṣẹ́ ọlọ́pàá, pàápàá jùlọ agbẹnusọ wọn nípìnlẹ̀ Èkó Benjamin Hundeyin, láti dá sọ́rọ̀ náà. Ọkùnrin kan tó ń jẹ́ ọmọ ọlọ́mọ lórí ẹ̀rọ abẹ́yẹfò Twitter ké sí alūkkóró ọlọ́pàá ìpínlẹ̀ Èkó pé kí wọ́n má ṣe jẹ́ kí ìyà jẹ ọmọ kékeré náà àtàwọn òbí ẹ̀ gbé. Ó ní Greater Scholar lórúkọ iléèwé ọ̀hún, wọ́n sì ti ń fi owó dí àwọn ọlọ́pàá lẹ́nu. Ọkùnrin gẹ̀tìmánù yìí tún wá ń lérí léka pé òun máa bọ́ nínú ọ̀rọ̀ yìí láì sí wàhálà kankan. Ó ní kò sí nǹkan tí wọ́n lè fi òun ṣe nítorí òun mọ bí iléèwé náà ṣe lágbára tó, àgàgà lórí ọ̀rọ̀ ọlọ́pàá dé. Ohun tó wáá burú jù níbẹ̀ ni pé ẹ̀rín ni ọkùnrin gẹ̀tìmánì ọ̀hún rín nígbà tí bàbá ọmọ náà wàá fẹjọ́ sùn níléèwé wọn. Alūkkóró ọlọ́pàá nípìnlẹ̀ Èkó Ben Hundeyin, à ń fẹ́ ìdájọ́ òdodo o. Nígbà tó ń ṣàlàyé ìhà táwọn ọ̀gá iléèwé àti ìyá tó dá iléèwé náà sílẹ̀ kọ sí ẹ̀sùn náà, ó ní nígbà tọkùnrin ọdẹ iléèwé yìí ṣe àṣemáṣe pẹ̀lú ọmọdébìnrin náà tán, ọ̀dọ̀ olùkọ́ wọn lọmọ yìí gbà lọ tààrà pé ọ̀gbẹ́ni David fi kinní ìdí rẹ̀ sí ìdí òun, ṣùgbọ́n dípò kí wọ́n ṣe ohun tó tọ́, níṣe ni ọ̀gá náà yọ ẹgba tó fín ọmọ yìí látòkè délẹ̀. Lẹ́yìn náà ló sọ fún un pé kò gbọ́dọ̀ wí fẹ́nikẹ́ni. Ó ní Kọ́pọ̀túpọ̀ng lórúkọ ìyá tó níléèwé ọ̀hún. Wọ́n ní obìnrin náà ti fáwọn ọlọ́pàá tẹ̀sán Àjíwè lágbègbè Lẹ́kì nípìnlẹ̀ Èkó lówó, àwọn yẹn sì ti dẹ àwọn gídígànkù sí bàbá ọmọ náà pé kó so ewé agbẹjẹmọ́wọ́, kó má sì ṣe pẹ̀kẹ́lu ọ̀rọ̀ náà mọ́ tí kò bá fẹ́ kan ìdí nínú iyọ̀. Ẹnìkan tóun náà tún sọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ yìí sọ pé àwọn aláṣẹ iléèwé náà ti dín iye èèyàn tó lè kọ àríwísí sórí ìkànnì ayélujára wọn kù. Ó ní nígbà tí wọ́n gbé bèbí olówùú fọ́mọ náà láti ṣàpèjúwe nǹkan tí wọ́n ṣe fún un, bọ́rọ̀ ṣe rí gẹ́lẹ́ ló ṣe àfihàn rẹ̀, ṣùgbọ́n níṣe ni wọ́n dẹ́rù bà á pé kó má sọ fẹ́nì kankan. Wọ́n láwọn aláṣẹ iléèwé kò jẹ́ káwọn ọlọ́pàá ṣiṣẹ́ wọn bí iṣẹ́, tọ́ọ̀gì ni wọ́n sì fi ń lé wọn jáde nígbà tí wọ́n lọ́ọ́ fẹjọ́ sùn. Wọ́n wá ké sáwọn ọmọ Nàìjíríà, àgàgà àwọn tí wọ́n wà lórí ẹ̀rọ ayélujára káàkiri, láti máa fọn rere ọ̀rọ̀ náà kó fi lè dé tí ìgbọ́ àwọn aláṣẹ tọ́rọ̀ kàn. Bẹ́ẹ̀ ni wọ́n tún rọ Benjamin Hundeyin tí í ṣe alūkkóró ọlọ́pàá Èkó láti gbé ìgbésẹ̀ tó yẹ lórí ọ̀rọ̀ náà ní kíákíá. Monísọ́lá Sàká ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.